Kò sí mímì lètò láti ọwọ́ ìyá rere, aya ènìyàn rere, ìyá àwọn ọmọ rere àti ọ̀rẹ́ ènìyàn rere. Jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run, a gbé yín ga fún àánú àti oore ọ̀fẹ́ tí a rí gbà, fún ìpamọ́ àti ààbò yín lórí ayé wa. Ẹ ṣé o fún àánú yín. Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa, ẹ gba ẹ̀yìn wa. Ọ̀rọ̀ náà tí a gbéyẹ̀wò lénìí, bó bá ti ń gbé tí ọ̀tún wa wọlé, ẹ̀ má jẹ́ kó gba tòsì jáde, kó ṣe ayé ọkàn àti ara wa ní rere, kí a jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà tó tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. A ó mú Bíbélì kíkà wa tèmi nínú ìwé Genesis orí 48. Genesis orí 48, a ó ka ẹsẹ̀ 3 títí dé ẹsẹ̀ 6, tí ó wí pé, Jákọ́bù sì wí fún Jósẹ́fù pé, Ọlọ́run Olódùmarè farahàn mí ní Lúsì ní ilẹ̀ Kénáánì. Ó súre fún mi, ó sì wí fún mi pé, kíyèsí, èmi ò mú ọ bí sí, èmi ò mú ọ rẹ̀ sí, èmi ò sọ ọ́ di ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, èmi ò fi ilẹ̀ yìí fún irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìní títí ayé. Ǹjẹ́ nísinsìnyí Éfrémù àti Mànásè àti ọmọ rẹ méjèèjì tí a bí fún ọ ní Íjíbítì, kí èmi kí ó tọ̀ ọ́ wá ní Íjíbítì, tí èmi tí wọn, tí èmi tí wọn, bí tí èmi ni wọ́n, bí Rúbẹ́nì òun Símónì, bẹ́ẹ̀ ni wọ́n ò jẹ́ ti èmi. Ṣùgbọ́n àwọn ọmọ rẹ tí ìwọ bí lẹ́yìn wọn ni yóò jẹ́ tìrẹ. Ẹ jẹ́ á fi sílẹ̀ síbẹ̀ yẹn. Ire tí Jákọ́bù tó sú fún àwọn ọmọ ni. Ire Jákọ́bù ó súre fún àwọn ọmọ ọmọ ẹ̀. Ṣùgbọ́n ohun tí a fẹ́ gbéyẹ̀wò lénìí nísìnyí ni wípé ohun tí bí òbí ṣe lè súre fún ọmọ, ohun tó ṣe pàtàkì tí òbí lè ṣe fún ọmọ, ohun tí ó ṣe pàtàkì tí òbí lè ṣe sí ọmọ, òbí sí ọmọ, ohun tó ṣe pàtàkì jùlọ tó jẹ́ wípé ìwọ àti èmi gẹ́gẹ́ bí ọmọ, a gbọ́dọ̀ máa lépa rẹ̀ lára òbí wa. A gbọ́dọ̀ máa lépa rẹ̀ ohun tó bá máa ná wa. Ṣé ẹ mọ̀ wípé ohun tí Jákọ́bù àti Ísọ̀ tí wọ́n fi, tí nǹkan tí Ísọ̀ pàdánù lẹ́nu bàbá rẹ̀ ní ire. Ó pàdánù ire lẹ́nu bàbá rẹ̀ Ísákì. Ísákì sọ fún Ísọ̀ pé, Ísọ̀ ọmọ mi, lọ sí oko, lọ pa ẹran. O mọ irú ẹran tí mo máa ń jẹ, àwọn ẹran mọ́ọ̀yò, àwọn àsun, àwọn tó ta sánsán, àwọn tó ta yẹ́ríyẹ́rí, kó lọ fata yẹ́ríyẹ́rí sí, kó ṣe kó bẹ́, kó wá wá oúnjẹ tó ṣe kinní fún mi, kí wá súre fún ọ. Ire ló fẹ́ gbà. Ìwọ náà gẹ́gẹ́ bí ọmọ, o nílò ire àwọn òbí ẹ. Ìwọ òbí náà, o nílò àwọn ire tí o máa ṣe fún ọmọ rẹ. Àwọn ire yẹn, ohun tí o lè lò láti súre fún ọmọ rẹ ni mo fẹ́ gbé jáde lénìí. Àkọ́kọ́, ire òwúrọ̀. Nígbà tí a bá jí lòwúrọ̀ kùtùkùtù tí a tí ì bá ẹnikẹ́ni sọ̀rọ̀, tí itọ́ tó yí, àwọn itọ́ tó yí, tó yí lẹ́nu wa yẹn, tó wà ní kọ̀rọ̀ ẹ̀rẹ̀kẹ́ wa yẹn, tó sì wà ńbẹ̀, tá àti brush, àwọn itọ́ tó yí, àwọn itọ́ tó ta ṣánṣán. Àwa náà mọ̀ tá a bá jí làárọ̀, tá a bá yí báyìí, àá rí bó ṣe ta sánsán. Ṣé ẹ rí bó ṣe ta sánsán yẹn? Àwọn ta sánsán tó jáde yẹn, tá a bá fi súre fún àwọn ọmọ wa, àwọn ọmọ wa ká máa dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Pàápàá jùlọ, eléyìí tó bá jẹ́ wípé ìwà rẹ̀ ò tẹ́ wa lọ́rùn, bóyá a fẹ́ràn bó ti ń hùwà, bóyá ìwà rẹ̀ ò tẹ́ wa lọ́rùn, a lè fi títa sánsán yẹn, ire òwúrọ̀, ká fi yí i padà, ká dárúkọ ẹ̀. Ọmọ mi, ìwọ Olúwa ṣeun fún mi, ìwọ Jésù tó fún mi, ìwọ ọpẹ́ yẹ Jésù, ìwọ ọmọ wù mí ọmọ mi, wọ tẹ́, mo pàdúrà fún ọ, mo súre fún ọ lórúkọ Jésù, ayé rẹ á dára. Ká máa wá fi súre fún àwọn ọmọ wa. Ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì tó yẹ ká máa ṣe láràárọ̀. Kò ní fi ṣe tí àwọn ọmọ wa bá ní ìdojúkọ gẹ́gẹ́ bí ìyá, kódà kí ọkọ wa bá ní ìdojúkọ àbí aya wa ní ìdojúkọ. Ṣé ẹ rí àwọn itọ́ tó ki, tó ki pọ́npọ́npọ́npọ́n tó wà lẹ́nu lóòrọ̀ kùtùkùtù yẹn? Ẹ jẹ́ ká lò ó ká fi ṣàdúrà, Ọlọ́run á gbọ́. Ìkejì, òmìnira ọjọ́ ìbí, pàápàá jùlọ àwa ìyá. Ṣé ẹ mọ̀ wípé nígbà tá a bá fẹ́ bímọ olóyún, tí omi yẹn bá ti bẹ́, omi yẹn á máa jáde, á máa jáde láti ojú ara wa. Tómi yẹn bá ti wá jáde, lọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ máa wá jáde. Ṣé ẹ rí omi tó jáde lára wa yẹn, a lè lò ó láti súre fún ọmọ wa. A máa sọ wípé òmìnira tó jáde lára mi ní ọjọ́ ìbí tí mo bí ọmọ yìí, òmìnira yìí ó yá, gbogbo ẹnikẹ́ni tó bá dìde sí ọ láti fogun ja ayé rẹ, láti fogun ja iṣẹ́ rẹ, láti fogun ja ohun tó ṣe, àdàbí tí ẹni yẹn ò bá mú mi, tí ẹni yẹn bá mú mi, tó bá mú mi, tó bá fomi wẹ̀, tó bá fomi wẹ̀, tó ń lo omi, kí omi yẹn kó gbòdì.
Lára ẹni tó fẹ́ dìde ogun sí ọmọ mi, sí ọkọ mi. Àṣẹ ńlá ni fún àwọn obìnrin. Mo ti sọ nínú program yìí rí pé àwọn obìnrin ní àwọn àṣẹ kan lára tó jẹ́ wípé ó ní agbára jù. Nítorí ẹ̀ ló ṣe jẹ́ kí àwọn ọkùnrin, ẹ̀yin ọkọ wa, kẹ́ máa gbé wa gẹ̀ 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 gẹ̀, kẹ́ máa bọ̀ wá. Nítorí ẹ̀ ní Bíbélì sọ wípé ohun èlò ẹlẹgẹ́ ni àwa obìnrin. Ìkejì nìyẹn. Ìkẹta, etí pẹpẹ. Kọrúkọ àwọn ọmọ rẹ, àwọn tó bá ní challenges, gbé wọn lọ sórí pẹpẹ. Sọ pé, "Ọlọ́run, mo mú ọmọ mi wá ṣé ti pẹpẹ Ọlọ́run, Ọlọ́run pẹpẹ ìjọ Ìràpadà, pẹpẹ ìjọ CAC," àwọn pẹpẹ, àwọn pẹpẹ, kò ń ṣe àwọn pẹpẹ tó gbàbọdé o, pẹpẹ Ọlọ́run níbi tí a ti ń porúkọ Ọlọ́run nítòótọ́ àti ní òdodo. Gbé orúkọ àwọn ọmọ rẹ lọ síbẹ̀. Àwọn áńgẹ́lì kan wà lórí pẹpẹ tí wọ́n ń ṣiṣẹ́ lọ́sàn-án àti lóru. Tó bá gbórúkọ àwọn ọmọ rẹ lọ síbẹ̀, wọ́n á dáhùn àdúrà yẹn. Ìkẹta ni mo sọ yẹn. Ìkẹrin, àdúrà nǹkan oṣù. Àwa obìnrin náà leléyìí. Nígbà tí ẹ̀jẹ̀ bá ń jáde lára rẹ ní oṣooṣù, ò ń san ìdá mẹ́wàá fún ilẹ̀ ní oṣù yẹn nìyẹn. Wàá bí ẹ̀jẹ̀ ti ń jáde lára rẹ yẹn ló máa máa sọ fún ilẹ̀ pé, "Ìwọ ilẹ̀, mo ti san ìdá mẹ́wàá oṣù yìí fún ọ. Gbogbo ohun tó jẹ mí tó wà lórí rẹ, gbogbo ire mi tí a dá dúró sínú ìwọ ilẹ̀, nítorí o ti gba ìdá mẹ́wàá, mo ti fún ọ ní ẹ̀jẹ̀ ní oṣù yìí. Ó yá, pọ̀ jáde fún mi, pọ̀ jáde fún ọmọ mi, àwọn ire ọmọ mi, ire ọkọ mi tó wà nínú ilẹ̀ tí a ti gbà, tí ènìyàn tó ń rìn lórí ilẹ̀ tó sọ wípé òun ò ní yọ̀ǹda ẹ̀, nítorí pé mo ti yọ̀ǹda, mo ti fi ẹ̀jẹ̀ fúnlẹ̀ ní oṣù yìí, mo ti san ìdá mẹ́wàá ní oṣù yìí. Ìwọ ilẹ̀, ó yá, o ò gbọ́dọ̀ di ire mi mú, ire mi tó wà lọ́wọ́ rẹ, ire ọmọ mi, ire ọkọ mi, yọ̀ǹda ẹ̀ fún mi." Kókó àdúrà kan tó tún lé lágbára nìyẹn. Ìkarùn-ún, jẹ́ kí n sọ wípé ìsúre pẹ̀lú irun funfun. Ìwọ tí o bá jẹ́ wípé bàbá rẹ ti ní irun funfun, ó ti darúgbó, kúnlẹ̀ síwájú rẹ̀, jẹ́ kó gbọ́wọ́ lé irun funfun ẹ̀ lórí, kó gbọ́wọ́ kejì léwọ́ náà lórí, kó súre fún ọ, kó wá wò bóyá ire yẹn ò ní ṣe àbí ò ní ṣe. Àwọn ire irun funfun yẹn. Mo rántí nígbà tí bàbá ìyá mi wà láyé, ah, mo gba ire kan lẹ́nu ìyá bàbá yẹn tó jẹ́ pé mi ì lè gbàgbé láíláí. Kí ni ire tó sọ yẹn? Ire tí bàbá yẹn sọ, ó sọ wípé, "Ewé ni ó ń sin obì, ẹ̀yin lẹ máa sin mí." Ah, mo di ọ̀rọ̀ yẹn mú, ọ̀rọ̀ yẹn le. Ewé ló máa ń sin obì, ẹ̀yin ọmọ mi lẹ máa sin mí. Yes, is a good prayer point. Ewé ló máa ń sin obì. Ìyẹn túmọ̀ sí wípé mi ò ní fi ọwọ́ mi gbé ọmọ sí i. Bàbá arúgbó yẹn gba àwọn àdúrà kan tó ń jẹ́ pé olùgbòjì kan fún wa ń gbà yẹn o, tó jẹ́ wípé mo máa ń dì í mú pé, "Ah, àwọn àdúrà lélẹ̀, àwọn ire ńlá, ire kàbìtì, ire jọ̀ràn, ire gbàǹgbà." Àwa náà gẹ́gẹ́ bí òbí, a lè ṣe irú ire yìí fún àwọn ọmọ wa. Àwọn arúgbó wa tó ti dàgbà, ẹ jẹ́ kí wọ́n gbọ́wọ́ lé ewu orí wọn. Ká ṣe ohun tó máa provoke ẹni o, torí pé a kàn lè lọ ilé platter of gold pé a fẹ́ gbàre lẹ́nu wọn. Ká ṣe ohun tó máa provoke wọn, tó jẹ́ pé wọ́n á máa súre yẹn jáde láti kẹ̀tẹ́kẹ̀tẹ́ ọkàn wọn. Àwẹ̀ náà, àwẹ̀, ká gba àwẹ̀, ká wá fi súre fún àwọn ọmọ wa. Àti ẹ̀jẹ̀ tí ó jáde lára àwa ìyá ní ọjọ́ ìbí, a lè lo ẹ̀jẹ̀ yẹn náà ká fi gbàdúrà fún àwọn ọmọ wa àti fún ọkọ wa nígbàkúgbà tí wọ́n bá ń la àkókò tí ó gbòjì kan tó bá ń là á kọjá. Àwọn ẹ̀jẹ̀ yẹn, á pè wọ́n níjà. Àwọn omi tó jáde lára wa yẹn, á pè wọ́n níjà. Àwọn áńgẹ́lì tó gbẹ̀bí wa ní ọjọ́ ìbí wa, á pè wọ́n níjà. Àwọn ogun ọ̀run tó dìde sí wa ní ọjọ́ ìbí wa, á pè wọ́n níjà pé ọmọ yìí, ẹ̀yin lẹ ràn mí lọ́wọ́ lórí ẹ̀ tó fi wá sáyé. Ẹ má ì tí ì síwá ìrànlọ́wọ́ yín, ó yá, ẹ gbé ìrànlọ́wọ́ dìde. Áńgẹ́lì tó la ọ̀nà fún ọmọ mi láti wáyé láti inú mi, ó yá, ní gbogbo ibi tí àwọn ọmọ mi bá dé, jẹ́ kọ́nà kó máa là fún wọn. Pàápàá jùlọ ìwọ ìyá, o ní agbára, o ní àṣẹ tó pọ̀ lórí ọmọ rẹ. Ẹ̀yin òbí náà àti bàbá náà á jọ ní àṣẹ lórí àwọn ọmọ yìí ni. Ní ìgbàkúgbà tí wọ́n máa ń la ohun tó gbòjì kan kọjá, ẹ jẹ́ ìwọ pàápàá lè lọ bá àwọn òbí rẹ, wọ́n lè máa mọ̀, wọ́n lè máa mọ̀. Ṣe àmọ̀ pé Bíbélì sọ wípé àwọn ènìyàn mi ṣègbé nítorí pé wọn kò ní ìmọ̀? Ìmọ̀ kan leléyìí. Lọ gúnyán tó fẹ́lẹ́, ọkà tó ra àwọn Ọ̀yọ́, ro àmàlà fún wọn àti gbẹ̀gìrì, kó kúnlẹ̀ síwájú wọn. Tó bá ṣeé ṣe, gbé sọ́wọ́ báyìí, sọ pé kí wọ́n máa jẹ́ lọ́wọ́ ẹ, kí wọ́n jẹ́ kí ọkàn wọn balẹ̀, kí wọ́n lè súre fún ọ. Ìwọ náà ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ rẹ. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ohun tí mo mú wálé ní nìyẹn o. Ọlọ́run á ràn gbogbo wa lọ́wọ́. Lórúkọ Jésù, ire òbí wa á mọ́ wa o. Lórúkọ Jésù, àwa náà tí a ní ọmọ, àwọn ọmọ wa ò ní ṣẹ̀ sí wa, wọn ò ní gba ẹ̀gún lẹ́nu wa, ire náà máa gbà lẹ́nu wa. Bá mi share program.
Yìí pẹ̀lú àwọn ènìyàn o, nítorí wọ́n lè rí ẹ̀kọ́ kan àti òmíràn kan ń bẹ̀. Olókùnkọ́lá aya kó èyí ènìyàn rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yìn ènìyàn rere lórí ètò Kò Sí Mímí lẹ́ni. Nígbà tí a tún máa pàdé ní ọjọ́ mìíràn, ọjọ́ rẹ̀ ò ní wọ́wọ́ tí o ìpàdé wa bí oyin ó dàbọ̀.